Wọ́n ní wọ́n á ń sunkún. Níjọ́ tí ọ̀gá ń bẹ tí wọ́n ètí ìtókò tí wọ́n wà yìí, wọ́n ra aṣọ 500 díríàmù.
Wọ́n ní ọ̀wọ́n.
Wọ́n lọ fáìn àmọ́ kọ̀ wọ́n. Nígbà tọ́gá wa wà nípò tí wọ́n wà yìí, wọ́n ra aṣọ díríàmù 5 péré, wọ́n lọ fáìn àmọ́ wọ́n.
Wíwá lẹ́kùn tiẹ̀.
Ọ̀yá yìí.
Akramakumullah.
Fakọ́lá li Umar bin Abdulaziz wọn bí mi léèrè pé má yubukika ya Raja, wọ́n ní Raja kí ni ń pọ́ lẹ́kùn?
Ọlẹ́kùn.
Ó ní mọ̀rántí ni tadhakartu thawbaka qabla sanawati, mọ̀rántí àwọn aṣọ tẹ́ ẹ̀ máa rà láwọn ọdún kan sẹ́yìn.
Sẹ́yìn.
Ntẹ́ ẹ̀ máa wí, ntẹ́ ẹ̀ wíńjọ́ àkọ́kọ́ mọ̀rántí, ntẹ́ ẹ̀ wá wíńgbà tẹ́ wà nípò yìí mọ̀rántí. Ẹ ra aṣọ 500 díríàmù ńjọ́ sí, ẹ ló cheap, ẹni ọ̀wọ́n.
Ọ̀wọ́n.
Ẹ wá ra aṣọ 5 díríàmù lónìí, ẹ lọ́ wọ́n.
Ah.
Wọ́n ní ya Raja, innali nafsan tawaqa.
Oh.
Ẹ̀mí mi mọ̀lẹ́mi ti ń lé, mo ní ti ń lé, mo ní ti ń lé nínú ẹ̀mí.
Tọ̀.
Wa ma hakaktu shay'an illa takat laha lima huwa a'la min. Ìyìn máa wá nǹkan kan láyé, bí mo bá ti rí omi ò tún máa wù mí, mo bá ti rí omi ò tún máa wù mí.
Wù mí.
Allahu akbar.
Takat nafsi ila ziwaji ibn bintu yani ibnat ammi Fatima bin Abdulmalik. Njọ́ tó wù mí kí n fẹ́ Fatima ọmọ Abdulmalik, ó wù mí bí kọ́ lọ́hùn bí ọba ṣe nǹkan mi ma bá ṣe léyìí yóò dùn mọ́ mi.
Yóò dùn ó tó.
Ó nígbà tó Ọlọ́run ó ṣe Ọlọ́run fún mi. Njọ́ tí ń wù mí kí n di wálí, fawallaytuha, wọ́n sọ mí di wálí.
Naam.
Njọ́ tí ń wù mí kó wọn fẹ́ di khalifa, mo wá di khalifa, àmọ́ kò sí tó ń wù mí mọ́ ní àlùjánnà lọ.
Allahu akbar. Oh.
Mo ti débi tí nǹkan kan mi ò wù mí mọ́ ju àlùjánnà lọ.
فوق كل شيء نحن فيه من الجمع الكثيف إلى شتات.
Ẹ dákun, gbogbo ẹni yóò ẹ̀yin ọmọlóòkú, gbogbo ẹni bàbá rẹ̀ bá ń bẹ láyé máa fáyìn sí ni.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan fẹ́ bu ọdún fún yín ni. Nígbà tá a bẹ̀rẹ̀ ọdún 5 sísìn, àgbà ó máa sọ̀kalẹ̀ sí yín la nítorí pé ń kóra ókè bá mi ń bẹ láyé.
Allahu akbar.
Àgbà ó sọ̀kalẹ̀ sí yín la, challenge ó pọ̀, tẹ́ẹ̀fì rí àgbà, tẹ́ẹ̀fì rí pé ẹ̀ dàgbà.
Allah.
Bàbá ẹni bí bàbá ẹni bá bóbi ẹni bá ń bẹ láyé, èèyàn máa kóra lárò òkè ni wọ́n á tún á gbé irú mi lárúgbó táwọn Alájì ń bẹ.
Ah.
Àgbàlódé yìí o. Laqad afalat shamsul makarimi wan nada.
Allah. لقد أفلت شمس المكارم والندى فيا ليت دامت على الفلك سرمدا.
Bàbá ò lè jáde nínú ilé mọ́ gẹ́gẹ́ bí àgbà, ẹ̀ sì ń jẹ́ àlùbáríkà wọn.
Allah.
Wàláhì, ẹ̀ ń jẹ́ àlùbáríkà wọn. Ẹ lílọ yìí kọ́ lọ́ má fi dààmú yín fa.
توفي إبراهيم كأو فلا أنصاه لقد كان مثل البحر في الناس موردا.
Báyìí pé Maka ni ẹ̀yẹn nìkan tẹ̀lé wọn, báyìí pé múra ní ipa yín ká kẹ́ ẹ̀yàn yẹn tẹ̀lé wọn, bọ́bá Amẹ́ríkà ni ẹ̀yàn yẹn tẹ̀lé wọn, àmọ́ ńgbà tá a dẹ́nkulé àjọ padà ní o.
توفي إبراهيم كأو فلا أنصاه لقد كان مثل البحر في الناس موردا.
Gbogbo tí yẹn bá rí lára yín ní bá ń jẹ́ dáadáa, tí ń jẹ́ dáadáa, àwọn tẹ́ fi jọnu.
له الجود والإحسان ثم التقى كذا.
Àfà, ńgbà táwọn bẹ ń kékèké jù báyìí lọ, tá a mọ̀ gbà tá a yí kọjá, tá a mọ̀ pé yàn yóò di ilé wa.
Allah.
Ilé ọ̀la náà nìyà yín jẹ́ ńjọ́ náà. Ńgbà tá a mi máa gbà tá a yí kọjá, ẹsẹ̀ ọmọ ju ọmọ tálíkà ń bẹ̀ ni wọ́n ní ilé Dáúdù ọba àlọ́rin, ilé Dáúdù.
Allah.
Ẹnu ọ̀nà àbáwọlé ní ṣe gbàràmú déédéé tíjọ́ náà, látijọ́ náà ní ti ń dà bọ̀.
له الجود والإحسان ثم التقى كذا.
Òṣèlú ò ti dà báyìí ń bọ̀.
مكارم أخلاق وكسبه محمدا.
Òṣèlú ètí dà báyìí ń gbà náà, irú wọn ni bí yẹn bá wá sábà wọn tí nǹkan yẹjú. Ó yàtọ̀ sí à ń lọ government house tí ń bẹ láyé lónìí, à ń lọ kinní kan. Ọ̀dọ̀ wọn ni pé lọ́dọ̀ kàwé agaka mi láti lè gbọ́rọ̀ náà, ó dà wọn lálẹ́ ibẹ̀ sọ́ba lọ́rùn, ó dà wọn ní yọ̀ bọ́ sí, wọn ní wọn ó fún wa, wọn ní wọn ilé tí gbogbo ayé máa rọ́ wá náà ni.
Allah. كذا حبه للغير والحب مخلص.
Àfà, Wá àjọ náà bàbá wọn yẹn wá lò kalẹ̀.
Allah.
Káyé máa rọ́ wá wọn, wọ́n wá lò kalẹ̀ nítorí pé títí dìjẹ́ ẹ̀rín tí bàbá fayé lẹ̀ ẹ̀yìn kí wọ́n yìí ń wá wá o. Ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tiyín.
كذا حبه للغير والحب مخلص وللعلماء المتقين ذوي المدى.
Àfà. Bàbá yẹn náà yìí wá wá títí kódà bá ti wáyé bàbá ni wọ́n ń wá wá. Nítorí pé kí látòrí ẹ̀ wá jókòó dè yín tá jókòó tó kó tì yín bẹ́ẹ̀ bá túmọ̀ rẹ̀ ń tẹ́wìí náà ni pé bàbá mi ṣaláìsí.
الله.
Bàbá náà ni wọ́n sì ẹ ojú ọmọ tí wọ́n wá bàbá wa ẹ ojú ayé tí ń wọnú ilé yìí wọ́n ti ń wọnú ilé yìí tó tó fún Ọlọ́run.
تناسل من قوم كرام ذوي الأولى.
Lára èèyàn rẹ̀ wọ́n ti jáde.
من الشيخ جانتا ثم شئت الممجدا من الشيخ جانتا ثم شئت الممجدا.
Afa yìí dákun bá ń tún wí dáadáa mí náà ṣe igi jàǹtà.
من الشيخ جانتا ثم شئت الممجدا من الشيخ جانتا ثم شئت الممجدا.
Ẹ ojú ayé tí ń rọ wa wọ́n ti ń rọ wa. Wọ́n wá jogún ẹ̀ látara àfa àgbàṣe wa Alimi rahimahullahu ta'ala.
محمد بلو ابن عبد القادر.
Bàbá tó bí wọn nù, bàbá tí wọ́n tara wọn jáde nù, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn kó àlejò.
كذا الحج سلمان أبو بكر مجدا.
Wọ́n kó àlejò, wọ́n kó àlejò wọn. Ọlọ́run dákun, dákun, ṣé wọ́n lẹ́ni kẹ́ rẹ̀, ṣé wọ́n lẹ́ni gẹ̀rẹ́, ṣé wọ́n lẹ́ni kẹ́ rẹ̀, ṣé wọ́n lẹ́ni gẹ̀rẹ́.
Ata akramakumullah. آمين. أتامه عيسى ويوسف ربنا سألناك أونا للفراق ومصلبا.
Allah. Àwọn bàbá wa tó ṣẹ́kù, bàbá wa Isa, bàbá wa Yusufu, gbà tó ṣẹ́kù, Ọlọ́run dákun bá wọn múlẹ̀ lọ́wọ́ mọ́sálù bá wọn.
لقد طاب فانصر نجله عيشه أخي.
Má jẹ́ ọ̀gá lérí wọn. Dákun à lásìkò MC tí ń ṣẹ́jú sí mi.
هم القوم لا قوم سواه تمجدا.
Ẹ̀fà kí ni kálukú ń lé?
سألناك غفرانا سلاما ورحمة.
Mo ní ń bọ̀.
أكرمكم الله.
Kí ni kálukú ń lé? Asan lé kankan. Bá a ti wà yìí nísìnyí fa kálukú lọ́mọ bóun ti wà níbi tí wọ́n ti bí òun.
Naam.
Kálukú lọ́mọ bóun ti wà níbi wọ́n ti bí òun.
Insha Allah.
Ẹlòmíì ti dàgbà lé fa. Nítorí wọn bá kàtàkàtà kí ayé.
Ah, kò dáa.
Ó mà ti dàgbà lé.
Kò dáa.
Nínú ilé yín o, wọ́n bá ń pè yín àdá, wọ́n ni wọ́n ń retí.
الله.
Èèyàn máa bá kàtàkàtà kí.
Kò dáa.
Èèyàn máa rìnrìn àjò èpè. Ìrìn àjò àdúrà lókùn tí èèyàn gbọ́dọ̀ máa rìn.
السعادة كل سعادة.
Ó má dá mi padà sẹ́yìn náà dákun àfa yìí wọ́n máa pé ń gbọ́ MC ọgbà kí ni wọ́n lọ́wọ́ lọ́wọ́ àfa.
أكرمكم الله.
Àfa yìí
أكرمكم الله.
kí ni kálukú ń lé?
Àṣà dúró lásán.
Kí là ń lé? Níbo lọ fẹ́ yọ sí?
Tọ̀.
Bọ́ ọba bó kọ́tọ́ dá ń lé bó ló ṣe tún ṣe.
Tọ̀ ní bàjẹ́.
Kí ló ń lé bó lọ fẹ́ jẹ́? Ibi tí ọ̀dà dé sí wọ́n fẹ́ gbé débẹ̀ àbọ̀ fẹ́ bàjẹ́. Agboolé kọ̀ọ̀kan táwọn fa àlùbáríkà àwọn tọrọ ńlọrin táwọn kọ́ lọ́n wọlé àwọn tó bí wa ṣé bí wọ́n ti ń ṣe yìí sáwọn ọmọ rẹ̀ ọ̀fọ̀ láàrẹ̀ tọrọ báyìí.
Ọfẹ́ pàtàkì rẹ nù.
As-sa'adatu kullu sa'adati.
السعادة كل سعادة طول العمر في طاعة الله تعالى.
Afa alẹ́ rire tó jẹ́ rire lọ ní kẹ́yìn ó gùn lẹ́mi kó sì rí kó fi ṣe dáadáa.
إذا بلغ المرء المسلم 40 سنة صرف الله عنه ثلاثة: الجنون والجزام والبرص.
Ẹni Ọlọ́run bá ṣàánú ẹ̀ tó bá dọmọ 40 ọdún mo ti wí njẹ́ òní má tó wí mọ́.
أكرمكم الله.
Ọlọ́run ó gbé nǹkan mẹ́ta kú òfun. Béèyàn bá ṣàtọ́fà kò lè ya wèrè mọ́.
Lógójì ọdún.
Lógójì ọdún. Téèyàn bá ṣàtọ́fà ọmọ 40 ọdún ò ní ya wèrè mọ́.
والجزام والبرص.
Àrùn ẹ̀tẹ̀ ò lè báyàn má bí ọba máa báyàn bọ̀ tẹ́lẹ̀ kọ́ wá dọmọ 40 ọdún bí ọba kọ́ ṣàtọ́fà ẹ̀tẹ̀ ò lè mú yàn mọ́.
وإذا كان 100 سنة.
Ìyín mi àbò 50 sana.
وإذا كان 50 سنة.
Ẹni Ọlọ́run bá yọ̀ǹda fún tó bá dọmọ 50 ọdún láyé.
خفف الله عنه ذنوبه.
Ọlọ́run máa fúyẹ́ ẹsẹ̀ fún kò ní lè ṣe bí tí ṣe bẹ́ẹ̀ mọ́.
Kò ní kọ kìyàn mọ́.
Àṣẹ pé bá àti lè kọ kìyàn òun.
Àánú nù.
Àjọ̀gá ní yàgọ́ ni ń wò yìí ni Ọlọ́run ní jẹ́ burú fún yín ọlá Muhammad rẹ Ọlọ́run. Ẹ̀rí.
خفف الله عنه ذنوبه.
Àfà, gbogbo wa tá à ń wò pé èèyàn ń wíìkì láyé, àsọlọ́run fi fẹ́ràn mùsùlùmí ni.
Ṣá Allah.
Ó fẹ́ràn mùmínì ni.
Ń pè wá sọ́dọ̀.
Èèyàn bá ti dọ́mọ 50 years, èèyàn máa lò, èèyàn máa fa àwọn supplement kan gbé bí à ń lo àgbo, bí à ń làgbọ́n mọ́ lórí ó tó lè pé.
وإذا كان 60 سنة رزقه الله الإنابة.
Bí èèyàn bá wá di 60, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń ṣe firifiri, ọkọ mi ń jáde, ọkọ mi ń jáde.
Ẹjọ́ já.
Ṣe sùúrù jọ jáde. Tó bá ń wọ 60 fúnra ẹ̀ náà, wọn kà lájẹ̀ lọ́ọ̀bì kan ní àná ìwọ̀n jáde.
أبناء 60 كونوا من المنون على أثر، فما أحد قط يعطى من المنون أمان.
Àfààní dákúnjẹ sọ fún ọ, wọ ọmọ 60.
كونوا من المنون على أثر.
Ẹni ọba ti dán ọmọ ogun òun kọ́ 16.
60.
16 kọ́ òun.
رزقه الله العنابة.
Ẹni Ọlọ́run bá ti ní ó di 60 láyé, báríkà rẹ̀. Èèyàn fẹ́ o, èèyàn kọ̀ o, èèyàn máa rọ̀. Èèyàn máa rọ̀.
Èèyàn rọ̀.
Èèyàn ó wíìkì. Ẹnjìníà.
Èèyàn ló wọ ọ̀rọ̀, ìtí ọ̀rọ̀ yọ ọ̀rọ̀ yẹn.
Èèyàn máa rọ̀. Nítorí pé Ọlọ́run ti sọ fún ọ pé fírì lókùtọ́ ń dà.
Gbogbo ẹsẹ̀ tó bá lè gbélé náà.
Ẹni ọba sì gbé, Ọlọ́run gbà pẹ̀lú yín. Ẹni ọba sì gbẹ́sẹ̀ lé náà, bá dé fírì àṣìṣe ni.
Àṣìṣe ni. Yọ̀bá fẹ́ dé sí ti kọ́.
Àfa yìí.
وإذا كان 70 سنة.
Ẹni Ọlọ́run bá ṣàánú ẹ̀, tọ́ba tọ́lọ́run ẹ̀rí gbogbo àwọn bàbá tí wọ́n rìtáyà nínú sí ayé, wọ́n wá rìtáyà sẹ́sẹ̀ mọ́sálásí.
الله أكبر.
Wọn ni ẹ̀dá kan abẹ́rẹ́ àwọn alájọ náà, ọba àwọn lẹ́sẹ̀ mọ́sálásí.
الله.
Bẹ́ẹ̀ bá fi 60 tó bá fi rìtáyà lẹ́nu iṣẹ́, tó tún rìtáyà nù ayé, tó wá rìtáyà sí kílọ̀bù olú ẹ̀sà gbáko.
وإذا كان 70 سنة أحبه الله تعالى وأحبه أهل السماء.
Rìtáyàmẹ́ǹtì tó yọ bá rìtáyà, kí yóò rìtáyà sílé Ọlọ́run lọ́dà. Gbogbo ẹ̀yin ọmọ bàbá àti gbogbo Ìlọrin, níta bá ń sọ níyà yín, Ìlọrin là ń bá sọ̀rọ̀.
أكرمكم الله.
Gbogbo àwọn bàbá wọ̀nyí ni wọ́n máa gbálù Kùránì tó ta gbalagbà ara wọn. Wọ́n máa ké Kùránì, wọ́n fa ọjọ́ orí wọn ké àgbà wọn fi dàgbé síbi Kùránì.
Bí wọ́n darí sínú.
Ẹni ó ti gbàgbé ẹ̀tún àfa àgbà wọn, ẹ̀tún àfa àgbà wọn tún yín kọ́ o. Bí tẹ́ darí sí tí wọ́n fi pé bí ìran yín ti ṣe nù ni.
وإذا كان 70 سنة أحبه الله تعالى.
Wọ́n ní bọ́lá bá ṣàánú yàtọ̀ bá di 70 nínú ayé, ahabbahullah, ọdẹ ní ìfẹ́ Ọlọ́run.
وأحبه أهل السماء.
Ẹni Ọlọ́run bá ti ṣàánú ẹ̀ tó bá ti dọ́mọ 70 láyé, yọ̀dẹ ní ìfẹ́ Ọlọ́run. Nítorí irú wọn náà lọ́fà tálùkùránì fi júwò yí pé bọ́ bá kan ta àwẹ̀ wàhálà lẹ́dínà tí kú náà fìdí àtúntò àn ṣé bọ́ọ̀ràn yẹn làwẹ̀ ọ wá ní wọ́n bá ti dàgbà mọ́ yọ̀ǹda àgbà. Ọlọ́run bá má fẹ́ràn àgbà ni alóhùn yọ̀ǹda rẹ̀ ń bí àwẹ̀.
وإذا كان 80 سنة.
Ẹni Ọlọ́run bá wá ṣàánú ẹ̀ tó bá di 80 years láyé.
قبل الله حسناته وتجاوز عن سيئاته.
Ọlọ́run ní gbogbo tó ṣe ń dáadáa láyé mo gbà á, gbogbo tí jẹ́sẹ̀ rẹ̀ mo fẹ́rí jìyàn tó bá ti wọ 80 nínú ayé ní mọ́mìnì.
قبل الله حسناته وتجاوز عن سيئاته.
Ọlọ́run ní gbogbo ẹni ó bá ti wọ 80 years nínú ayé, Ọlọ́run ní gbogbo tó ṣe láyé ń dáadáa mo yọ́nú sí i, gbogbo tó ti fi sẹ̀mí mo mójú kù.
وإذا كان 90 سنة.
Àfà bàbá wọ 80 baríkà.
الحمد لله.
Ajẹ́ kí gbogbo àtàjókòó tá à ń ṣàdúrà fún wa wá ṣe ríire lára wọn ni.
الحمد لله.
Tó tó fún Ọlọ́run.
الله أكبر.
Ah, kàṣà, ah, kàṣà, ikú dákun má pa èmi nísìn.
Ọlọ́run dákun má ti jẹun kú nísìnyí. Ọlọ́run dákun má pa mí nísìnyí dákun.
Ikú dákun má pa mí nísìn.
Dákun, ikú má pa mí nísìnyí, kò sí tó fẹ́ràn mi.
Dákun má ràn kú sí mi nísìn Ọlọ́run o.
Dákun Ọlọ́run má pa mí nísìnyí.
Àfà, ẹni ó bá dàgbà yóò kó fa Ọlọ́run.
Allahu akbar.
Ẹni ó bá dàgbà yóò kó fa Ọlọ́run.
قبل الله حسناته وتجاوز عن سيئاته.
Bẹ́ẹ̀ lórí ẹ wo bàbá obìnrin níjó síjó, ẹ wo ẹrí wọn kó fà.
Allah.
Tọ ṣé alihamudulilayi.
Rabbil alamin.
Ṣé mo kú mo ti wọ́n wá mu láàárọ̀ ọjọ́ wọ́n wàá fà lé ọjọ́ alẹ́ wọ́n fi mu sẹ́ni pọ́nlọ́n ti yọnu sí wọn.
Náà
Ó ní wọn bá ọ̀rọ̀ tí wọ́n lè dá sí ma, ọ̀wọ́ wọn ni wọ́n fi ń pàṣẹ ọ̀rọ̀ ló kù, kì í ṣe pé àwọn ni wọ́n ń sọ̀rọ̀ mọ́. Alájì ní kẹjọ ọ̀rọ̀ yọ tán, Alájì ní kò ṣe sùúrù kódà àti wọ́n àti kódà àti wọ́n sọ fún wọn lánàá, wọ́n wá ní kò jọ tán ló kù, kì í ṣe pé àwọn ni wọ́n sọ̀rọ̀ mọ́.
Allahu akbar.
Ẹ wo wọn ti kófà. Kì í ṣe pé torí owó táyé ọgbà lọ́wọ́ yín mo kí yín, bàbá ti ṣe rírí ẹni Ọlọ́run ni wọ́n.
Allahu akbar.
Nítorí pé gbogbo ntẹ̀yìn á máa pé yín yóò fi ṣe Ọlọ́run pátá.
Ó ti yọ̀ǹda rẹ̀ fún wọn, kò jẹ́ wọn ó rí ṣe mọ́. Wọn ò sẹ́lọ̀hún mọ́. Ení. Ayé mọ́tàlá wọn gẹ́ fìlà kí mọ́.
Akramakum Rahman. Bẹ́ẹ̀ni.
Tọ́ Alhaji Abdulateef náà wí bẹ́ẹ̀ o. Lẹ́yìn náà, ibi tẹ́yìn fúnra ara yín yóò fi wá mọ̀ kẹ́kọ̀ọ́ dàbí mo bá lọ sàárè bàbá mi tí mo lè tọrọ nǹkan, Ọlọ́run ó gbà. Èyí ti ṣe tọ́lọ̀ ń kádàrá pé níjọ́ òun ò lè dáṣẹ́ kọ́bọ̀ sí mọ́, wọ́n wá ń jẹ tí ẹni tí ò ti ń ṣiṣẹ́, wọ́n ń jẹ ju tẹ́ni tí ń ṣe ń jẹ lọ.
Ó sì jẹ́ gbà náà.
Ó ṣe kádàrá tiwọn bẹ́ẹ̀ pé ọjọ́ la kú ni.
Allahu akbar.
Ọjà yé kú ni, ọgbádùn kú ni.
Allah.
Bàbá yẹn gbádùn kú ni.
Wàláì wàláì, àníkẹ́mi olúwa rẹ̀ lóògùn bẹ́ẹ̀. Kẹ́yìn ó sì gbádùn kú.
Ọlọ́run ló sì tó tí wọn bẹ́ẹ̀ fa. Ó ṣe tó bẹ́ẹ̀ pé ọgbádùn kú ni.
Allah lọ́njẹ́ mi náà gbádùn kú.
Ọ̀rẹ́ àgbàlagbà mi òórùn ni ò ní jẹ́ lọ kí wọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bàbá ti yín òórùn wọn dọ̀tí.
Ẹ̀já gbé wọn lọ létọ́ àlẹ́yìn ìlú. Àwọn náà wọ́n kọ́ ká parí yàrá kan bẹ́ẹ̀ o.
Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀, alhamdulilah.
Sa'alnaka ghufrana Salama wa rahmatan lidaud agaka mithla qawlika maw'ida lidaud agaka mithla qawlika maw'ida.
Ẹ bá wí lápapọ̀. Àbá dákun sàálìnà kànáà.
سألناك غفرانا سلاما ورحمة لداود أجاك مثل قولك موعدا لداود أجاك مثل قولك موعدا.
Ọkẹ́ kan dákun bá wí pé sàálì.
سألناك غفرانا سلاما ورحمة لداود أجاك مثل قولك موعدا لداود أجاك مثل قولك موعدا.
Àforíjì Ọlọ́run. Ọlá rẹ̀ Ọlọ́run. Ìkẹ́ rẹ̀ Ọlọ́run. Ọlọ́run o.
الله.
Bó ṣe gbà wọ́n lẹ́rú láyé tó ṣàánú wọn, tó fi hàn wá pọ̀ ṣàánú bàbá. Allahu akibaru. Ẹ sọ pé Allahu akibaru.
Allahu akbar.
Ẹ̀rí ilé tó di àrà yìí, àníyàn bàbá bí wọ́n ti láwọn fẹ́ yẹ lọ́lọ́run ṣe kí wọ́n tó kú láyé. Kì í ṣe pé àwọn ọmọ tó kọ́ ń fi ń wà nǹkankan bí bàbá alájì láwọn fẹ́ yẹ.
Allahu Akbar.
Kéèyàn ó wo nǹkan sùn pé ntí bàbá mi ẹ̀rí ń túmọ̀ sí pé bàbá àwọn lọ́lọ́run àǹjáza ti ń fẹ́, bàbá àwọn lọ́lọ́run ṣe ti ń fẹ́ fún.
Allahu Akbar.
Títí tó fi kúrò láyé, gbogbo ntọ́ ń bá ti ń pọ̀ fẹ́ yín sì máa bọ̀ fẹ́.
سألناك غفرانا سلاما ورحمة لداود أجاك مثل قولك موعدا.
Bó ti lọ́ọ́ máa ṣe fáwọn ẹni rẹ̀ bó bàbá ṣe fún bàbá wa.
لداود أجاك مثل قولك موعدا.
Ọlọ́run dákun, ìkẹ́ là ń tọrọ fún bàbá, à ń tọrọ gẹ̀, à ń tọrọ àánú rẹ fún wọn.
Allah.
Dákun Ọlọ́run, bá a feríjì wọn Ọlọ́run.
آمين.
Dákun, jẹ́ wọn bá àánú rẹ pàdé.
آمين.
Bó ti kẹ́ wọn láyé tó ní wọn lásọ̀kalẹ̀ dáadáa yìí, dákun Ọlọ́run, ìsọ̀kalẹ̀ sí ọ̀dọ̀ rẹ Ọlọ́run, jẹ́ ọjẹ́ kẹjọ gẹ́gẹ́ fún wọn Ọlọ́run.
آمين.
Ẹ dákun, ẹ bá a ṣe àmín.
آمين يا الله.
Gbogbo ẹni ọwá wáyà yín torí gbogbo torí torí ta wò ká gbà wá àjọṣe yìí, àdúrà fún bàbá ló kù báyìí.